TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Àfáà Akeem Ọládọ́gba, ó mà ti fohùn ránṣẹ́, ó fohùn ránṣẹ́ sí Awíkóńkó. Ó lágbára. Àfáà Akeem ó ń sọ fún Awíkóńkó wípé Awíkóńkó, gbogbo ọ̀nà ló fi ń ṣiṣẹ́ against olóyè Sunday Ìgbòho. Fídíò kan wá wà tí mo fẹ́ kẹ́yìn olólùfẹ́ Àràbà TV kẹ́ wò. Kí ni ohun tí Àfáà Akeem, kí lóhun tó sọ nípa ìwà tí Awíkóńkó ń wù nípa ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, nípa gbogbo àwọn ìwà tó ń wù, nípa gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa olóyè Sunday Ìgbòho? Ẹ fídíò yẹn rèé. Ẹ gbọ́ nǹkan tí Àfáà Akeem tó sọ, bó ṣe lambast ìyẹn Awíkóńkó lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho àti Yorùbá Nation lápapọ̀. Fídíò yẹn náà rèé, bóyá ẹ wo fídíò yẹn.
Ẹ bá mi sọ fún Awíkókó, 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 gbogbo kátikàti tí ń sọ lẹ́nu yẹn, kó lọ sọ́ra rẹ̀ o, kó lọ sọ́ra rẹ̀ o, kó jáwọ́ o. Tó bá mọ̀ pé òun ò ní interest nínú Yorùbá, torí pé kó tó ní kó ti kátikàti tí ń sọ yẹn náà lọ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó against rẹ̀. Ọ̀rọ̀ Adédoyin tó dá sí ń gbà yẹn, tó sọ pé irọ́ ni, kò mọ̀ sí, ṣebí ni a ti rí outcome yìí lẹ́ẹ̀mí wà pé oníkótókótó ni arákùnrin yẹn, oníkótókótó. Ṣebí ní CCTV ti ló ti fún ọ ní ló ti mú outcome jáde yìí. Ṣebí ní CCTV ti tó àṣírí yẹn, CCTV ti tó àṣírí. Kí wàá ní kàtìkàtì tó ń wí gbà yẹn tó fẹ́ máa support ìbàjẹ́? So mo sì fura sí arákùnrin yẹn. Ẹ rí i pé Awíkókó, láti ìgbà tí Jábélé tó ti arrest rẹ̀, tó ti dé láti, no, kì í ṣe kó tó tiẹ̀ kó tó kan ọ̀rọ̀ Jábélé, nígbà tó kọ́kọ́ ti bú olóṣèlú ńgbà kan báyìí tán arrest rẹ̀, tó jẹ́ pé Sunday Igboho òun ló lọ bail rẹ̀. Àtìgbà yẹn tó ti dé ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe kátikàti kótókótó. Ẹni tó bá notice ńgbà yẹn, látìgbà yẹn ni ò ti stable mọ́. Òun ló máa sọ̀rọ̀ lọ wájú lẹ́ni, ló máa sọ̀rọ̀ lọ sẹ́yìn gbà míì. So tí ìrìn àjò bá wá dá àyè kan tó bá ti ń lọ support àwọn tó jẹ́ pé àwọn wrong person, ó lọ support ẹni tó pààyàn nígbà náà, àwọn èèyàn sì against rẹ̀, àwọn èèyàn bú. Àtìgbà yẹn ló ti wò pé òun fẹ́ fi agitation lẹ̀. Tó o bá ṣe nǹkan tí ọ̀dà, dandan ni káwọn èèyàn ó against ẹ̀. Àtìgbà yẹn lọ́kàn rẹ̀ ti sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán against ẹ̀, àwọn tí wọ́n ń follow rẹ̀ lórí ọ̀rọ̀ self determination ni. Láti ìgbà yẹn l'Awíkókó ti wí kátikàti, lọ́rọ̀ rẹ̀ ò ti bá tara ayé mu mọ́, ọ̀rọ̀ rẹ̀ ò bá tara ayé mu. Tẹ́ ẹ bá ń wí ọ̀rọ̀ lọ sọ́tún, òsì ní ọmọ wí tiẹ̀ lọ. So ó ṣe títí ó ní olóyè Sunday Igboho olóńkọ́ ni Sẹ́ríkì tó yẹ kán lé tán lé ní gàgà kúrò níjọ́ kìíní àná, kò yẹ kí wọ́n lé. Ẹ máa wí ká ẹ máa gbọ́ kátikàti pé torí Sẹ́ríkì ọmọ nǹkan kan nípa gbogbo ọ̀rọ̀ ìgàgà tó ṣẹlẹ̀ láti gbàwo sí gbàwo. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ ti sọ kì í sọ̀rọ̀ tó máa fẹ́fọ́ olóyè Sunday Igboho gan níbi tó wà ní gbogbo ọ̀rọ̀ tí ń sọ nígbà yẹn, kò yẹ kí wọ́n lé Sẹ́ríkì torí pé Sẹ́ríkì ọmọ nǹkan kan nípa ikú Dókítà Aborode. So mọ̀ pé sáà kò yìí lọ yẹrú ọ̀rọ̀ yẹn, sírú ọ̀rọ̀ yẹn tí ń sọ yìí àkó yìí. Ó tún fò kúrò níbẹ̀, ó tún bọ́ sórí bàbá Professor Banji Akíntóyè, ó wá ń sọ kántikànti. Ẹ bá mi sọ fún Awíkókó kó jáwọ́ nínú àpọ̀ntí Ọ̀yọ́ o, kó jáwọ́. Èmi àti rẹ̀ àìsàn lódì, àsọ̀rọ̀ rí, àsọ̀rọ̀ rí, a sì ní nǹkan kan against ara wa. Ṣùgbọ́n téèyàn bá wò pé bóyá kàkà kíkú má jẹ sèse, a ó fi ṣàwàdànù ni, ọ̀parọ́ ni o. Kàkà kíkú má jẹ sèse lọ́rọ̀ l'Awíkókó fẹ́ ló ń ṣe o. Kàkà kíkú má jẹ sèse, a fi ṣàwàdànù ni. Kàkà kí n bá máa kó nínú ọ̀rọ̀ self determination yìí, á yà dojú gbogbo ẹ̀rù ni. Èròǹgbà rẹ̀ nìyẹn o, èròǹgbà rẹ̀ nìyẹn o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.